To discuss between us. That is one of the major things personally that I believe is crucial for the unification of Yoruba land. The influence of Christian in settling the rifts between our people, Ìjẹ̀ṣà, Ọ̀yọ́, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ìdàọ̀mẹ̀ and co. Because tí a bá settle rift wa, we cannot be who we are today. Kò sẹ́ni tó máa máa pèrè ní Yorùbá. Bàbá Ọlá of Christ dẹ̀ ti sọ púpọ̀ nínú ìyẹn tó jẹ́ pé tó bá dọjọ́ mi àtún máa sọ ọ̀rọ̀ lórí ẹ̀, but mo fẹ́ particularly target the help and the helpful way the Christian society tán ti ṣe fún ilẹ̀ wa. Òun ni mo fẹ́ focus, not about the history. So nípa rírí solve dispute tó wà ní ilẹ̀ Yorùbá, ṣe é mọ̀ wípé ẹ jẹ́ kí n sọ báyìí, bàbá tó bí bàbá tó bí bàbá mi, great grandfather mi, òun ni Baálẹ̀ Ọ̀rọ̀wùsì, that was king of Ibadan 1870 to 1871. Tẹ́ bá dẹ̀ mọ agboolé wa ní Ìbàdàn, wọ́n máa ń pè wá ní àwọn ọmọ kò bọ́mọjẹ́ because bàbá wa is Baálẹ̀ kò bọ́mọjẹ́. Àwa la máa ń pè ní those who lives truly to the status of freeborn, àwọn ọmọ kò bọ́mọjẹ́ tí wọ́n ń bọ́mọjẹ́. We lived freely and we served this Yoruba land freely. Àwa ni ọmọ kò bọ́mọjẹ́. And eventually, tẹ́ bá rí i pé lénìí, bá a ṣe nílùú síbàdàn la nílùú sí Iléṣà tó jẹ́ ilẹ̀ Ìjẹ̀ṣà, tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì wa nìyẹn kí a tó lọ Ìbàdàn, pé tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì wa nìyẹn kí a tó lọ Ìbàdàn. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Ok, tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì wa
Sà, à ń gbọ́ yín, sà.
Ń gbọ́ yín clearly. Ń gbọ́ yín clearly.
Ok, tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì wa nìyẹn ká tó lọ Ìbàdàn ní ayé àtijọ́. Eventually, my great grandfather was the one, because he left Ìjẹ̀ṣà for Ìbàdàn. He was the one that was so helpful ngbà tí Ìjẹ̀ṣà in the 1850s, ngbà tí Ìbàdàn was able to finally, mi ní sọ pé defeat Ìjẹ̀ṣà, that Ìjẹ̀ṣà conceded to Ìbàdàn in the 1850s. It was my great grandfather that was able to, because of his experience as Ìjẹ̀ṣà man, to penetrate the land of Ìjẹ̀ṣà. Oh, even though the bá a ṣe concede yẹn, even though láàrin 20 years ogun bẹ́ sílẹ̀ náà, at the end of the day ni pé civil war bẹ́ sílẹ̀ nílẹ̀ Yorùbá, because àwa Yorùbá tẹ́lẹ̀ kí àwọn Kìrìsìtẹ́nì kan tó dé, àpèrà wa ní ẹyọ kan. And mo fẹ́ mú kinní kan jáde, mo fẹ́ mú kinní kan jáde again wípé gbogbo ìgbà tí chaos ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá káwọn Christian tó dé, àwọn tó jẹ́ àwọn Islam ò dá sí o, because nǹkan tí wọ́n fẹ́ gangan nìyẹn, because since we defeated them at the war Ìkìrun ní Òṣogbo, tá a máa ń pè ní Òṣogbo war lénìí, tá a defeat wọn, they vow not to fight us directly again because wọ́n ti mọ̀ wípé a ti unite. Wọ́n gbà wípé kan lo cunningness and deceit láti conquer ilẹ̀ Yorùbá. So when we have internal dispute, Muslim world, Islamic world always enjoy it.
They always enjoy to watch the show, to take side in the fight, and to so they can be able to assert their own influence and their own conquering idea on our land. So, but ngbà táwọn Christianity dé, make sure wípé no, ọmọ ìyá ni yín, ẹ gbọ́dọ̀ máa bá ara yín jà, ẹ gbọ́dọ̀ ẹ má lo ara yín bí ẹrú, ẹ má jọ̀gá lérí ara yín, ẹ jẹ́ kí democracy reign, ẹ jẹ́ kí Jésà lead ara wọn, kí Ọ̀yọ́ lead ara wọn, kí Ẹ̀gbá lead ara wọn bọ̀. Kò ń ṣe wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir. So ẹ ṣeun sir. So ngbà tí Christianity dé
No, network wọn ni.
Okay. Ngbà tí Christianity dé, ni wọ́n sọ wípé no, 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 we can't be fighting. You people are brothers and sisters. Ẹ jẹ́ kí Ẹ̀gbá lead ara wọn, ẹ jẹ́ kí Ìjẹ̀ṣà lead ara wọn, ẹ jẹ́ kí àwọn Ọ̀yọ́ lead ara wọn. They systematically inserted democracy into our way of life, tó dẹ̀ jẹ́ pé at the end of the day, ó bring stability and unity to our people since then. Àwọn bàbá wa náà dẹ̀ wà lára àwọn tí ó ja ogun Kíríjì yẹn náà. So ìyẹn jẹ́ kan, uniting us and settling the rift between our people, between our subgroup, between. This is number one. I take it as number one thing that Christianity did that has given us freedom and has liberated us from chaos that is of making, that tó jẹ́ wípé àwa la make ẹ̀ fúnra wa, is of our making. Chaos that is of our making, Christianity saved us from it. Secondly, I will go to education and literacy. Christianity, they've done so much in educating our people. It's just those, maybe àwọn tí ò mọ nǹkan, àwọn tí ò understand, àwọn tí ò mọ̀ nǹkan náà máa sọ wípé kí ni àwọn Christian societies ṣe fún wa. Education and literacy. The first school was established by Christian people, by missionaries. The Islamists has been on our land for donkey years before we came in contact with our missionary or with Europeans. They've never taught us anything that, because themselves they are not educated. In all honesty, it was Persian that was educated, and we were having contact not with Persians but with Arabs. Arabs, not Persians. Any part of Islamic world today that have been educated for a very long time, Persian ni, but àwọn Arabs là ń come in contact pẹ̀lú because olódo ni àwọn Àràbò. So àwọn là ń come in contact pẹ̀lú. They've never think about education. They try to change our history by telling us that Oduduwa came from Mecca. That is what they were incorporating into our history until the Christian community came. Wọ́n ti gbé wa ní gógó wípé Mecca ló.
Kábíyèsí o, ọba aláyélúwà, àárín yẹn, ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín.
Àárín yẹn, ẹ máa padà sáàárín yẹn. Ẹ ní Odùduwà kò wá láti Mẹ́kà. Wọ́n ti confuse wa jù sà. Kódà èmi ti sọ pé mi ì sọmọ Oòduà nítorí àmọ́ ibi tó ti wá. Ẹ jọ̀ọ́, ńbo ló ti wá gan-an? Ẹ ṣé sà.
Ẹ bàbá, ó dábìí pé ẹ máa host class fún history because ẹ lè sanwó one course Kẹ́ fẹ́ gba additional course, ẹ máa. Ẹ má bínú sí mi, àwàdà mi, mo máa ń try kí múnú ara mi dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí n brief pẹ̀lú yẹn because I want to truly focus on the impact of Christianity. Odùduwà, Òkè Ọ̀rà ló ti wá. Òkè Ọ̀rà làwa Ìjẹ̀ṣà máa ń pè é. Ilẹ̀ Ìjẹ̀ṣà lÓdùduwà ti wá, very close to Ìtagúnmọ́dí. But ọjọ́ tí Ọlọ́run bá fún wa ní ààyè, àá yànnà náà. We can all call Odùduwà Ìjẹ̀ṣà person tá a bá fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀, tá a bá fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ nílẹ̀ Yorùbá, we can all say Odùduwà is Ìjẹ̀ṣà person because Òkè Òrà tó ti wá lénìí o, ilẹ̀ Ìjẹ̀ṣà ni. And secondly, ibi tó ń pè nílé Oòduà lénìí ní ẹnu wá nílé Ifẹ̀, ilẹ̀ Ọwá ni. Ọwá Ìjẹ̀ṣà ló òun ní ẹnu wá. So tó bá dẹ̀ ní community tó form about 13 community tó form Ifẹ̀ Òòyè, tó form Ifẹ̀ Òòyè, 13 community tó form Ifẹ̀ Òòyè, Ìjẹ̀ṣà community were two amongst this community. So but a sọ ìyẹn lọ́jọ́ mi, kí n má move too far from Christianity and the impact they've brought to our land. So lójú tèmi, Òkè Òrà ní Oòduà ti wá, tí gbogbo wa conclude tá a agree pé ó ti wá, and Òkè Òrà ẹ̀dẹ̀ lélẹ̀, ilẹ̀ Ìjẹ̀ṣà ni, nítòsí Tàgúnmọ̀dì. So ọjọ́ mi ọjọ́ rẹ̀ fún ìyẹn. So àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, nǹkan tó ń kọ́ wa ńgbà tí wọ́n dé, kí n padà sí education and that literacy tí missionary bring. Màmá yẹn má pa mí lẹ́rìn. Èdè Ìjẹ̀ṣà lọ́lọ́run fi àṣèdájọ́ ayé náà. Mímọ̀ bóyá ẹ̀yin Kírísítẹ́nì náà mọ yé ni, ṣùgbọ́n àtúwá sórí ẹ̀ lọ́jọ́ mi mọ. Ṣeun, màmá ẹ̀ pẹ́ fún wa. So ẹdúkà àwọn Mùsùlùmí, nǹkan tó ń kọ́ wa ńgbà yẹn ni wípé nǹkan tó ń kọ́ before missionary came, nǹkan tó ń kọ́ nǹkan tó ń kọ́, bàbá Slat, ẹ ṣeun sà. Nǹkan tó ń kọ́ àwọn èèyàn nìyẹn kí àwọn missionary kan